Ẹ kú ilé o, gbogbo àwọn ọmọ káàrọ̀ òjíire níbikíbi tẹ́ ti ń gbọ́ mi, ní ààyè yòówù tí ẹ lè wà tẹ́ ti ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Tòfòtàrùn yóò máa gbénú gbẹ́wò wá, tòwó tọmọ yóò yálé wá bá gbogbo wa. Ẹ kú ilé o, gbogbo àwọn ọmọ káàrọ̀ òjíire lórílẹ̀‐èdè Nàìjíríà. A dúpẹ́ fún Ọlọ́run Olódùmarè ọba tó tún sọ wa láti ìjẹjọ tí a ti lọ lórí ètò, tó tún sọ wa padà lọ́jọ́ tòní. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fàmù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí a jọ pínyà ní àyájọ́ ìjẹjọ ló jẹ́ pé wọ́n ti filẹ̀ sasọ bora bí aṣọ. Àfihàn ẹ̀wọ̀n, àfi ń dúpẹ́, àfi ń mọrírì oore tí ọba mi òkè ṣe fún wa ni. Olódùmarè ò ṣe o, ọba alágbára lórí ohun gbogbo, olùpè gbogbo ẹ̀dá, olùpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n, ìmọ̀, òye pẹ̀lú làákàyè, ọba tí kò ní kú láéláé, ọba tí kò sí nǹkan tí ìjọsìn tọ́ sí yàtọ̀ sí òun nìkan, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tọ́lọ́run tún jẹ́ ká pàdé lórí ètò fún tọjọ́ tòní. Ẹ kú ilé o. Fáfàní ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ ń bá wa pàdé lórí ètò Ìwé Àkàgbádùn. Lórí ètò yìí la ti máa ń ka oríṣiríṣi àwọn ìwé Yorùbá tí kò sí ìyàtọ̀ láàrin adùn wọn àti adùn oyin fúnra wa. Ìwé tà sí fi ń ṣe ọ̀run àjìjà lọ́wọ́ lórí ètò yìí náà ni ìwé tí bàbá wa olóògbé D.O. Fágúnwà tí wọ́n kọ nígbà ayé wọn, tí wọ́n pe àkọlé rẹ̀ ní Igbó Olódùmarè. Rèmí rèmí dòredò, Igbó Olódùmarè, rèmí rèmí dòredò. Àwọn tó gbọ́ wa ní ọjọ́ Àbámẹ́ta tó lọ, ìyí ní ọjọ́ Sátọ̀dé, wọ́n ti mọ ibi tá a bá dé. Ṣùgbọ́n tọ́ba mi lè pé ta ni ẹni tó ń tukọ̀ ètò, èmi ọmọ yín náà ni, èmi àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ó yọ́lá ònú dínà àgòrò. Èmi lọ́mọ àgòrò bágun bọ́ọ̀lù, ọmọ ẹgbẹ́ owó fèké ẹgbọ́ bí fósìkà ẹni kó sùrù ẹnu ẹ̀ka gbọ́ tó bá yanu kó tó ibi burúkú ló ń bọ́ sẹ́nu baba ńlá baba wọn. Àgòrò ọmọ Dèjì, ọmọ owó ìyọ́wọ́n tó ń fowó ọ̀pọ̀lọpọ̀ rẹ sí. Èmi lọ́mọ Adéwùyí, Adéwùyí ọmọ amọ́lẹ́. Lórí ètò yìí lónìí, mo lérò pé ìgbàgbé ibi tí akàwé náà dé ní àyájọ́ ọjọ́ ìjẹjọ, níbi tí àkàrà ògùn tó ti ń sọ fún ẹni tó bá lálejò pé àdúrà tọ́nà náà kò ju gbólóhùn 15 lọ. Ká ní kì í ṣe pé òun gbàgbé rẹ̀ ni òun ò bá kọ, tóun bá kọ tóun ò bá tún wá àdó náà fún kó máa lò ó. Ibẹ̀ la bá dé. Ká má bàgbára lásìkò, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìwé náà. Àkọlé tí abáwé náà dé ni Olówó ayé lọ sí igbó Olódùmarè. Rèmí mi rèmí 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 dòredò, olówó ayé lọ sí igbó Olódùmarè. Ibi táwọn sì bá dé náà níbi tó sọ pé òun ò bá kọ ní ògùn atọ́nà. A bẹ̀rẹ̀ ìwé náà ní kíkà ní pẹrẹu báyìí. Igbó Olódùmarè jìnnà gidigidi, ó tó ìrìn ọjọ́ 2 gbáko sí ìlú wa. Àwọn aginjù ńlá mìíràn ń bẹ lójú ọ̀nà, bẹ́ẹ̀ náà sì ni àwọn odò tí ó tóbi gbogbo tí wọ́n ń sàn tí wọ́n sì ń pariwo ńlá bí wọ́n ti ń sọ̀kalẹ̀ lórí àpáta. Onírúurú ewéko ni ó wà lójú ọ̀nà, àti èyí tí ó dára àti èyí tí kò dára. Ọ̀kẹ́ àìmọye àwọn igi ẹlẹ́gùn ni wọ́n sì ń dí ènìyàn lọ́wọ́ bí ènìyàn bá ti ń kọjá lọ. Bẹ́ẹ̀ ni àwọn alákọ̀ọ́rí pàǹtí gbogbo ni wọ́n dìmọ̀lù pẹ̀lú àwọn oníjẹ̀gbọ̀n ìtàkùn tí wọ́n ń lọ́ mọ́ onírúurú igi. Ìpàǹtí wàyí sì ń gbọ̀n lé ènìyàn lórí bí òun bá ti ń kọjá lọ. Àwọn ẹranko pàápàá kò tilẹ̀ jẹ́ kí ènìyàn sinmi. Àwọn ìjímèrè àti ìnàkí àti àwọn ọ̀bọ tí ìrù wọn gùn gbọ̀ọ̀rọ̀ ni wọ́n ń ti orí igi dé orí igi. Ojú wọn sì fi ara wé ti ènìyàn. Bẹ́ẹ̀ náà sì ni ọmọ ìka ọwọ́ wọn. Lótìtọ́, ọ̀bọ jọ ènìyàn púpọ̀. Ó dàbí ẹni pé ẹlẹ́dàá fi wọ́n ṣe ìbátan ara wọn ni. Onírúurú nǹkan ní ń bẹ nínú aginjù. Igi tí ó tóbi àti ọ̀pẹ tí ó ga pẹ̀lú àfòmọ́ ara wọn pọ̀ gidigidi.
Àwọn ẹranko mìíràn sì ń gbé orí ọ̀pẹ tí ó tóbi. Àwọn ẹyẹ tí ẹnu wọn rí ṣóńṣó kò jẹ́ fi ọrùn ọ̀pẹ ṣeré, nítorí kí wọ́n má bàa pa àdánù àti rí ẹ̀yìn ọ̀pẹ jẹ. Ọ̀kẹ́rẹ́ kì í fẹ́ pínyà pẹ̀lú ìtàkùn. Àwọn ejò tẹ́ẹ́rẹ́ a máa wá ibi kọ́lọ́fín kiri. Ejò ọká ba búrúburú lábẹ́ koríko. Òjòlá ń gbé etí odò. Bẹ́ẹ̀ ni ogunlọ́gọ̀ ejò olóró kò jẹ́ fi inú ihò ṣeré. Ìgbín fẹ́ràn ibi tútù, ìjàpá fẹ́ abẹ́ ìtì, ẹ̀lúùlú ń fò lágbede méjì, ṣùgbọ́n àdàbà ń káàkiri ibi gíga. Ẹyẹ náà dúró bíi àkùkọ inú aginjù tí ń rán àwọn ọdẹ létí àkókò. Àwọn igi tí ó ti wó lulẹ̀ láti ọjọ́ tí ó ti pẹ́ kò lágbára mọ́. Olú ń hù lára wọn. Ojú ọ̀nà àwọn ẹranko yàtọ̀ sí ara wọn. Ojú ọ̀nà èkúté rí tẹ́ẹ́rẹ́, ó sì ń dán kóòrò. Ṣùgbọ́n ojú ọ̀nà ìmàdò gbòòrò púpọ̀, ó rí gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ìwọ ọ̀rẹ́ mi, ìròyìn kò tó àfojúbà. Ìwọ náà mọ onírúurú ìṣòro tí ń bẹ ní inú aginjù. Bẹ́ẹ̀ ni gbogbo ìyọnu wọn ni bàbá mi fi ojú rí bí òun ti ń bá ọ̀nà igbó Olódùmarè lọ. Síbẹ̀síbẹ̀, èmi ni mo wí fún ọ, nǹkan tí mo kà sílẹ̀ wọ̀n ni kò já mọ́ nǹkan kan rárá bí a bá fi wọ́n wé ohun tí ojú rẹ̀ rí nígbà tí ó dé ọ̀hún tán. Ṣùgbọ́n tí a bá fi gbogbo nǹkan tí ó rí wọ̀n ni kò já mọ́ nǹkan kan tí a bá fi wọ́n wé ohun tí ojú rẹ̀ rí nígbà tí ó dé ọ̀hún tán. Iléeṣẹ́ alálùbáríkà kan, iléeṣẹ́ Royal Orbit Voyage, tí wọ́n máa ń ṣe, tó máa ń múni báni ṣe ìwé ìrìn àjò lọ sí òkè òkun, wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ wa. Ẹ̀já dókè lọ́hùn náà káwò kan tán.
Welcome to Royal Orbit Voyage Travel and Tours. Are you planning to embark on an adventure, spending time away from home in pursuit of recreation, relaxation pleasures, and visits to places of interest and luxurious locations across the world? Sounds like that's all you ever wanted? If yes, then congratulations, you were at the right place at the right time. For Royal Orbit Voyage Travel and Tours is here for you to save you the stress. We specialize in all kinds of tourist services, which includes tourist visa to all GCCs, such as education tourists, that is seeking admission in foreign schools, medical tourists, student excursion, air ticket booking, residence by investment, hotel reservations, Hajj and Umrah services, and many more. Our head office is located at M37 Bingham Business Building, Airport Road, Dubai, UAE. And our branch office is located at Suite 56, Adebayo Shopping Complex, Adex Bus, Iwo Road, Ibadan, Oyo State. So contact us today on 080 29 200 923. As Royal Orbit Voyage Travel and Tours is here for you to save you the stress on your vacation, holidays, and many other tourism across the world.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ìwé Àkàgbádùn. Bó ti gẹ́lẹ́ ti gbọ́ nípa iléeṣẹ́ Royal Orbit Voyage yẹn, iléeṣẹ́ tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbàwó bọ̀, pàápàá jùlọ fún àwa tí a fẹ́ ṣe iṣẹ́ ájì àti húmúrá. Wọ́n mọ̀ bí wọ́n ṣe bá ń ṣe ìkẹ́ àti ìgẹ̀ àwọn alálàájì wọn tí kò fi ní sí ìnira fún gbogbo wọn pátápátá. Iléeṣẹ́ tó ṣe é fọkàn tán ni iléeṣẹ́ Royal Orbit Voyage. Pẹ̀lú gbogbo àwa tí a kọ́ṣẹ́ mọṣẹ́ tí a fẹ́ lọ ṣiṣẹ́ nílùú òkèèrè, yálà mẹkáníìkì làwa ni tàbí rẹ́sọrẹ́sọ, èyí ni tailoring, tàbí abánikọ́lé. Kódà àǹfààní bẹ fún àwa tí a ti parí ilé ẹ̀kọ́ gíga tí a ò rí iṣẹ́ fi ṣe. Wọn yóò bá wa wá iléeṣẹ́ tí yóò gbà wá síṣẹ́ lọ́hùn-ún. Àwọn náà sì ni wọn yóò bá wa to ìwé bí a ò ti ṣe dé ìlú òyìnbó tí kò fi ní sí ìyọnu láì gba náírà kan lọ́wọ́ wa. Tiwa ni kí a ti mọ iṣẹ́ ọwọ́ tí a kọ́ dáradára, Kí a sì rí i pé ìwé ẹ̀rí ọwọ́ wa ó múnádóko. A ò ní rí jù báwọn lọ lápá bẹ̀rùn. Ẹ kàn sí iléeṣẹ́ wọn, ẹ sì dúpẹ́ fún Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní ìwé tàǹkà lọ fún wa. Ṣé ẹ gbàgbé ibi tí a bá dé? Ibi tó ti sọ pé ohun tí ojú bàbá òun rí lọ́hùn-ún ó kéré sí èyí tó ń rí lọ́wọ́lọ́wọ́. Ibẹ̀ la bá dé. Bàbá mi sùn lójú ọ̀nà ní ọjọ́ kìíní tí ó kúrò ní ilé. Nígbà tí ó sì máa di ọ̀sán ọjọ́ kejì, díẹ̀ ló kù kí ó dé ibi tí òun lọ. Ìgbà tó tó déédéé agogo 3 ni bàbá mi dé igbó tí ó kángun sí Igbó Olódùmarè gan-an. Orúkọ igbó náà a sì máa jẹ́ Aginjù Ìdákẹ́rọ́rọ́, nítorí ibẹ̀ ni ó dákẹ́ jù lọ ní gbogbo abẹ́ ọ̀run. Iwìn kan ṣoṣo ní bẹ ní inú igbó yìí, ó gbóná ju àpáàrà ojú ọ̀run. Iwin náà kì í jẹ́ kí ẹnikẹ́ni dé Igbó Olódùmarè. A máa fún àwọn ọdẹ ní làálàá ṣe. Bẹ́ẹ̀ ni òun kò ga ju ẹsẹ̀ bàtà 2 lọ. Inú òkìtì ọ̀gàn ni òun fi ṣe ibùgbé. Ẹbọra kúkúrú bìlísì ni. A máa gbé ẹrù pàṣán kiri títí ọjọ́ ayé gbogbo. Nígbà tí bàbá mi dé igbó yìí, ohun gbogbo dákẹ́ pátápátá. Àwọn ewé igi gbogbo dorí kodò, ọ̀kan kò sì lu èkejì, bí ẹni pé kò tilẹ̀ sí ẹ̀fúùfù rárá ni. Àwọn ẹ̀ka igi gbogbo sì dúró ṣanṣan bí ìgbà tí jagunjagun bá dúró níwájú ọ̀gá rẹ̀. Àwọn ìtàkùn dàbí ọlọ́kùnrùn níbi tí wọ́n kájọ sí. Bẹ́ẹ̀ ni àwọn ẹranko tí kọ ibẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ibùgbé wọn. Àwọn ẹyẹ ti bá ibi gbogbo tí wọ́n rí lọ. Àwọn ohun alààyè sì dàbí ìgbà tí onígbèsè bá ń ronú gbèsè rẹ̀. Gbogbo igbó dákẹ́ minimini bí ìgbà tí ọ̀fọ̀ pàtàkì bá ṣe ènìyàn. Tí ọ̀rẹ́ àti ojúlọ́mọ dákẹ́ minimini. Wò mí, ọ̀rẹ́ mi. Nígbà tí ó sì ti jẹ́ pé bàbá mi nìkan ni ó kù pẹ̀lú ẹbọra kékeré inú ọ̀gàn sí igbó búburú yìí ńkọ́, àti kọjá bàbá mi kò ní ṣàì jẹ́ ìṣòro. Lẹ́yìn ìgbà tí bàbá mi ti bá ìrìnkèrindò rẹ̀ kiri fún ìgbà díẹ̀ nínú aginjù ńlá yìí tán, òun àti ẹbọra kékeré inú ọ̀gàn fi ojú gan ní ara wọn. Ọjọ́ ńlá sì ní ọjọ́ náà nígbà tí àwọn méjèèjì fi ojú gan ní ara wọn. Ìjàmbá pàdé ìjọ̀gbọ̀n, sìgìdì pàdé àjọ̀nú, kìnìún méjì fi ojú rí ara wọn. Orúkọ ẹbọra yìí ni Èṣù kékeré òde. Kò wọ ẹ̀wù, bẹ́ẹ̀ ni kò wọ ṣòkòtò, kò dé fìlà, bẹ́ẹ̀ ni kò sán ìbàǹtẹ́. Ewé ni alákọ̀rí fi bo àṣírí ìdí kiri. Ojú kan ṣoṣo ni òun ní. Eléyìí ní sì gùn rébété bí òṣùpá ti tóbi. Èṣù kékeré òde kò ní imú rárá, nítorí ojú ti tóbi rékọjá ibi tí ojú mọ. Ẹnu rẹ̀ sì gbòòrò bí ìbú àtẹ́lẹwọ́. Eyín ẹnu rẹ̀ dàbí ti kìnìún. Bẹ́ẹ̀ ni àwọn eyín wọ̀nyí pupa bí ìgbà tí kìnìún bá ṣẹ̀ṣẹ̀ jẹ ẹran tútù tán. Irun bo iwin náà lára bí aṣọ. Gbogbo ara rẹ̀ dàbí ara ajá ìlú òyìnbó. Bẹ́ẹ̀ ni òṣù bàràkàtà kan bẹ ní àtàrí rẹ̀. Bí òun ti ń gbé ẹrù pàṣán lé èjìká, bẹ́ẹ̀ náà ni àpò ńlá kan bẹ ní ọrùn rẹ̀ tí ó bani lẹ́rù gidigidi. Ẹ̀jẹ̀ bo àpò náà bámúbámú. Ìhùhù ẹyẹ sì lẹ̀ mọ́ ẹ̀jẹ̀ wọn ní lára. Bẹ́ẹ̀ ni onírúurú oògùn ni wọ́n so mọ́ ọ ní ẹ̀gbẹ́. Adó àti atọ́, egungun ejò àti ìkódẹ, ìyẹ́ agbe àti ìyẹ́ àlùkò, pẹ̀lú ẹyẹ owó ayé àtijọ́ àti onírúurú ìwo ẹranko.
Àti kékeré àti títóbi, àti ìwo àgbọ̀nrín tí ń ká ilá jẹ nínú oko, pẹ̀lú ìyẹ́ àparò tí ń rìn kiri nínú aginjù. Gbogbo àwọn wọ̀nyí péjọ bámúbámú sí ara àpò ńlá ẹbọra kékeré inú ọ̀gàn. Orúkọ ẹni tí ń jẹ́ Èṣù kékeré òde. Ẹ jẹ́ kí a dókè lọ́hùn náà. Ṣe gbàgbé pé a ní iléeṣẹ́ Dr. Asobat tí wọ́n darapọ̀ mọ́ wa? Ẹ já wò kan tán ní fún wa.
Kí n gbọ́ ọ̀pá àbò, ọ̀pá àbò abánijọ́, ọ̀pá àbò, ẹ̀yìn dídùn ò sí mọ́, jẹ̀dí tí wọ́n gbọ́, àmọ́kùnrin dúró digbí, ọ̀pá àbò.
Iná gorí ilé fẹ́jú kẹ. Ìjímèrè rọ́kì tí ó fìrù yọ̀yọ̀. Gbogbo aláfẹ́ ọ̀tọ̀nkùlú ìlú ló ń gbóṣùbà kíra fún ọ̀pá àbò herbal mixture. Panko pí egbògi ìbílẹ̀ tá a fìmọ̀ ìjìnlẹ̀ òde òní gbé kalẹ̀. Kò sí sìmẹ̀sìmẹ̀ lójú iṣẹ́ fọlọ́mọ ọkùnrin tó o bá ti rí ọ̀pá àbò. Ẹ̀yìn ríro, ẹ̀yìn dídùn. Kí gbàrúkú ọmọ roni gororo tí mọ́mọkùnrin dakú rẹ̀ tẹ̀. Ọ̀pá àbò ni ó fi kojú ẹ̀. Ó tún máa ń mára gbọ́ fẹ́fẹ́ rẹ̀ ńlẹ̀. Ó wúlò fún tọkùnrin àtobìnrin, ọmọdé àtàgbàlagbà. Ó dára fóbìnrin tí nǹkan àlejò rẹ̀ bá ń ṣe ségesège àbí tí ò wá mọ́. Ó tún kọjú ìjà sí èyíkéyìí àìsàn tí ò jẹ́ kọ́lẹ̀ ayọ̀ sọ nínú. Bó o bá ń sanra àsanjù tàbó o fẹ́ yọ ṣúgà kúrò lágọ̀ọ́ ara rẹ̀, ọ̀pá àbò ní kó gbẹ́lura. Ó dára níbi fàájì. Níbi gbogbo tẹ́ ẹ bá wà lẹ́tì lè béèrè fún. Àjọ NAFDAC jọ ló ń tẹ̀ gbà. Ọ̀pá àbò herbal mixture, Adégbèrú Àkànjí Trado Medical Company ló ń ṣe. Ó sì ti wà níwọ̀n 500 ml, 200 ml àti 100 ml. Ó ń bẹ ní gbogbo iléeṣẹ́ Isoba ní Adégbèrú Compound, Alfredaus area, Ọ̀gbọ̀rọ̀ Road, Ṣakí nípínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wà ní Alhaji Mustapha Àjàpẹ́ Aláràn Memorial Shopping Complex, ládojúkọ Campus Lodge, Agbọ̀ọba nílùú Ìlọrin. Oríta mẹ́rin ní òpópónà Secretariat nílùú Ọ̀fà, ilé bàbá wa olóyè Basọ̀run ìlú Ọ̀fà lẹ́ẹ̀tì rí wọn. Àti ládojúkọ Old Garage, Ajégúnlẹ̀, Ọ̀jẹ́ Owódé Road nílùú Ṣakí ìpínlẹ̀ Ọ̀yọ́. Adab Global Network ló ń pin tó ń tà. Ẹ máa pè 08068785298 tàbí 08155955395. Ọ̀pá àbò herbal mixture, iṣẹ́ juṣẹ́ lọ kọ̀ǹfà.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ gbàgbé ibi tá a bá ìwé ìdè, níbi tí àkàrà ògùn ti ń ròyìn ẹbọra kékeré, èṣù kékeré òde tí bàbá rẹ̀ bá pàdé nínú igbó aginjù ìdákẹ́rọ́rọ́ ìbẹ̀lábàdé? Bí òun ti ń bọ̀ ní ẹsẹ̀ rẹ̀ ń dún jiwin jiwin jiwin, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìkarahun ìgbín ni wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́, tí etí ọ̀kọ̀ọ̀kan sì rí kìrìbìtì kìrìbìtì bí etí owó sílẹ̀, tí wọ́n sì fi okùn so gbogbo wọn pọ̀ bí ìlẹ̀kẹ̀, tí ẹbọra náà tò wọ́n yí láti ọrùn ẹsẹ̀ rẹ̀ títí dé orúnkún gbẹ̀. Bẹ́ẹ̀ ni òrùka irin sí irin tí ó dúdú bí ọmọ ìka ọwọ́ ìyá aláró ni òun tò sí ọwọ́ rẹ̀ gbogbo. Ha! Èmi ni mo wí fún ọ, ìwìn búburú ni ẹbọra kékeré inú ọ̀gàn, orúkọ ẹni tí ń jẹ́ Èṣù kékeré òde. Nígbà tí bàbá mi yọ ní ìhà ìhín, tí òun náà yọ ní ìhà ọ̀hún, àwọn méjèèjì dúró, wọ́n wo ara wọn. Nítorí nígbà tí àjànàkú bá pàdé àjànàkú, dandan ni kí igi máa wó lu ara wọn. Òun rìn bọ̀, bàbá mi náà rìn lọ. Ìgbà tí ó sì kù díẹ̀ kí wọ́n pàdé, àwọn méjèèjì tún dúró, wọ́n ń wo ara wọn. Gbọ̀ngàn máa sọ. Èṣù kékeré ni ó kọ́kọ́ sọ̀rọ̀. Ó la ẹnu rẹ̀ ńlá nì, ó sì wí pé, kí lèṣù kékeré òde wí? Ó ní, ta ni ọ́? Kí ni ọ́? Kí ló já mọ́? Kí ló jẹ́ gan-an? Kí ló já sí? Kí ló ń wá? Kí ló ń fẹ́? Kí ló ń wò? Kí ló ń rí? Kí ló ń rò? Kí ni sí ọ́? Níbo ló ti ń bọ̀? Níbo ló ń lọ? Níbo ló ń gbé? Níbo ló ń rìn? Dá mi lóhùn, ọmọ ènìyàn, dá mi lóhùn ní gbólóhùn kan. Dájúdájú ìwọ dáràn lónìí. Ìwọ gun igi kọjá ewé, ìwọ já láti òkè bọ́ sínú kànga, ìwọ jẹ májèlé àìròtẹ́lẹ̀, ìwọ rí oko tí ó kún, ìwọ gbin ẹ̀pà sí. Ìwọ aláìgbédè ọkùnrin, ìwọ kò mọ̀ pé kìnìún àti àgbọ̀nrín kì í fi ojú rí ara wọn ni, àti pé Ẹkùn òun màálùú kì í ṣe ọ̀rẹ́ pọ̀. Bẹ́ẹ̀ ni ní ọjọ́ tí ológbò bá fi ojú kan èkúté ni ayé èkúté yóò pin. Ìwọ rí mi, èmi rí ọ, èmi ń bọ̀, ìwọ náà ń bọ̀. Ìwọ kò bá ẹsẹ̀ rẹ sọ̀rọ̀, ìwọ rìn bíi aláìbìkítà níwájú mi. Ẹ̀rù kò bá ń dán, ẹ̀rù kò bá ọ ní ń dán, àyà kò fọ́ ni. Ìwọ kò gbúrò mi rí ń dán, wọn kò ròyìn mi fún ọ rí ń dán. Agbárí àwọn tí ó jù ọ lọ ń bẹ ní ìsasùn mi, egungun ẹ̀yìn wọn ń bẹ ní kọ̀rọ̀ yàrá mi. Gẹ̀ǹgẹ̀sì àyà wọn, àwọn ọmọ aláìgbọràn ni èmi sì fi ń jókòó nínú ilé mi. Gẹ̀ǹgẹ̀sì àyà àwọn ọmọ aláìgbọràn lèmi sì fi ń jókòó ní inú ilé mi. Ǹjẹ́ a ò ní rí jù báyìí lọ fún tọjọ́ tòní. Oníyàn ṣe é, ọlọ́bẹ̀ ṣe é, ẹ̀yin tí ẹ bá wa fi ìfẹ́ jẹ́ náà, ẹ ṣe ẹ kú àìbínú. Àgbẹ̀rọ̀kọ́ ń lọ dáró, àlùkò ń roko ń lọ kosùn, lèkélèké ń loko ń lọ kẹfun, torí àgbẹ̀ ló làró, àlùkò ló losùn, lèkélèké tí ẹ rí ní òun ló lẹ́fun. Títí ìgbà mìíràn tá a tún máa pàdé lórí ètò ìwé àkàgbádùn, lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ó yọ́ lọ́hùn Nurudeen Àgòrò. Èmi lọmọ tẹdẹ ìkẹ́, ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùkú, ọmọ oríire tí ń sunkún ate, ọmọ olúkòǹdó, ọmọ èrè níjòmù, ọmọ olú tó kú, ọmọ olú tó jẹ, ọmọ ajagun gbọ̀nà ìjòmù. Mọ́ dágbére fún yín pé títí ọjọ́ 8 a ò ní gbọ́ búburú sí ara wa. Ó dàbọ̀.